Àǹtí Yínká, ẹ máa kúrọ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á máa tì yín lẹ́yìn, ojú ò ní tì yín o. We really appreciate you for keeping our family going on. But to some people, wọ́n lè máa wò pé program yín, kí ló tiẹ̀ ń sọ, kí ló ń ṣe. But I'm very sure that many people that listen to you will understand the message you are trying to pass to our people, especially the couples. I pray that God will continue to support you and your God will not fail you and you too will not fail your God. Thank you so much. My case, Auntie Yinka, it's a long story, but the other side of it that I want you to give me what to do, I think I have to go straight to it. But if I don't brief you what exactly that led to it, you may not understand the message. Well, I am a single parent. It will be 13 years now that I will be a single parent. When I quit my marriage, I decided not to date any man again. But circumstances warranted. After 7 years, I met a man which I believe is not really the type of person that I'm supposed to go out with. Let me briefly, it's an Isele man, but he was the one that really break that yoke that you need someone in your life. So sometimes when I look into that relationship and what he has made me to realize, I don't really blame myself in it because he was an eyes opener. But during the process, I met another guy, which happens to be my first toaster, but there was nothing between the two of you then. And the last time I saw this guy should be early 80s. We are age mates. But he gave me a call. I didn't recognize him again, but he gave the description, which made me to attend, I gave him attention then. But unfortunately, I didn't know that he was the one that was sending friend requests to me. He called me, he messaged me. But one beautiful day like this, close to 2 years that this guy has been trying to get me on phone, sending requests to me, but the type of phone I was using then didn't permit me to read his message. When I read his message, I know that he was the one. That was over 30 years that we have even seen or we meet. Then he asked my hands in relationship, which I agreed. But then he asked a particular question that is there anyone in my life? I said no. But to cut the story short, after almost a year we have been dating, this man got to know that I have someone in my life. Blah, blah, blah. Notice that I don't really love him that time, but you know when your relationship is across the sea, there is a question mark on it. He told me that he's not staying with his wife, but I know he had all the time for me then. We talk from day to day, every day. Anytime I call him, he pick my call. This man was so happy having me in his life. He do everything to satisfy me. But since then, I have got to know that I was having an affair with the other guy. Everything changed. Everything changed. So the problem now with me, we are still coping with the marriage, with the relationship, but the other one have dropped him immediately. But the other problem, I think he has visited Nigeria twice. We've met, we had sex. But before then, even me, this man mere looking at me, he can release. But now, since that issue of the other man has involved, there is a problem in the relationship. So the problem has been persisting that whenever you want me to make him to come or to release, he's someone that live alone. According to him, he doesn't have girlfriend over there. And the way he do relate with me, I know. But this man will want me to say some words that will make him to release. Sometimes if I'm saying it on the road, màá dákú, mi ní lè sọ mọ́.
And the particular thing he always asks me is that he will ask me to say a story of how I made love, especially with that guy that he got to know I was dating. Ṣé mọ̀, ó wá jẹ́ ọgbọ́n ọkàn fún mi. I feel ashamed. I won't be able to say it. But now he called me recently that alátiṣe ní màtiṣe ara ẹ̀ for almost 2 weeks now, that he just have to look for someone that maybe for him to release and some other things, that if I should know the medical implication when a man starts to make love and he did not make it, did not release or do something like that, pé ṣé mi ò mọ̀ pé ó ní medical effect lára òun ni. But Aunty Yinka, I'm fed up. I don't know how to come about this situation. Mi ò mọ àwọn story tí mo lè sọ. If there is a way you can help me out that I can make this man to release across the sea, is across the sea, a kì í ríra, a ṣe fídíò títí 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 a ṣe. He's supposed to come home now this month. He couldn't make it because of the situation in Nigeria, kidnapping there and there. Ó lóun ò lè jẹ́ kán gbé òun. So Aunty Jumoke, please, please, I don't want to lose this man. He's so nice to me. He's taking care of me. He's concerned about my well-being. He loves my children. He helps me financially. I'm fat. I don't know. I am depressed. I'm always thinking of him. When we talk, he won't allow me to say anything again. He will just say, "Ẹ pẹ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ó dàbọ̀, àwọn ọmọ ńkọ́?" So it's getting too much to me. Aunty Yinka, please, I want you to help me out. God will help you. That's my story so far. Ẹ ṣé.
Ṣe rí, ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mo rò pé gbọ́ voice note tí obìnrin yìí send. Ṣe rí, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin kan, ẹ máa ń fi ẹ̀tẹ́ lẹ̀, ẹ máa ń pa làpálàpá, ẹ máa ń rí ẹyẹ tẹ́ ẹ mú dání tí ò tí ì kú tó yẹ kẹ́ mú dání tó jẹ́ tiyín, ẹ fi sílẹ̀, ẹ lọ máa lé èyí tí ó wà nínú igbó tí ẹ wà sure of, ẹ máa lé káàkiri. Ojú kòkòrò àti wípé kéèyàn má lè decide, kéèyàn má lè mójú kúrò, kó má lè ní determination pé mo fẹ́ determine láti má ṣe nǹkan, òun ló ba ọ̀pọ̀lọpọ̀ ayé obìnrin míì jẹ́. Ṣé wọ́n sọ fún yín pé àwọn tó wà ní ìlú òyìnbó wọn ò kì í ṣu ni àbí wọn ò kì í tọ̀? Ṣé wọ́n sọ fún yín bẹ́ẹ̀? Nítorí the way tí ẹ̀yin míì fi máa ń wà carried away pẹ̀lú àwọn tó wà ní òyìnbó kò yé mi. Àní jẹ́ kí n sọ kíní kan fún yín lénìí. Sórí the moment tó bá marry ọkùnrin lénìí àbí tó bá marry obìnrin lénìí, kó o tó rìn bọ́ síta nínú hall yẹn, wàá rí ọkùnrin míì tó lu ọkùnrin tó o fẹ́ pa. Tó bá jẹ́ the type tó o lójú kòkòrò tó o lè mójú kúrò, ibi táyé ẹ̀ máa ti kọ́kọ́ máa bàjẹ́, tí marriage ẹ̀ ti máa kọ́kọ́ máa bàjẹ́ nìyẹn. Òun ló máa mú mi sọ fún yín wípé nǹkan tó da ò kì í tán láyé. Tí obìnrin ò bá ní àmójú kúrò, á máa dó okó tí ò yẹ kó dó. A gbọ́ pé ọkùnrin aláàfiṣe ni Ọlọ́run ti sọ pé bí àwọn ṣe máa rí ẹ̀ bẹ́ẹ̀. Tí obìnrin ò bá ní àmójú kúrò, tóbìnrin bá ní ojú kòkòrò, tó worship owó, tó worship ipò, tó worship pé bóyá ọkùnrin ṣe rí ju ọmọlúàbí lọ, ibi táyé obìnrin ti máa ń kọ́kọ́ bàjẹ́ nìyẹn. Nígbà tó ti léèyàn tó ń fẹ́, tó tún wá lọ meet ẹlòmíì, tó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe o léèyàn tó ń fẹ́, tó wá ń parọ́ nítorí pé bóyá nítorí pé yẹn wà nílùú òyìnbó, ó wá ṣe débi wípé ọkùnrin yẹn wá bìlítì, ó wá useless ẹ, ó useless ẹ débi pé ó ń láti máa sọ fún ẹ, ó ń láti máa fantasize pẹ̀lú ẹlòmíì tó ń dó, tó ti find, excuse me, tó ti find out fúnra rẹ̀ nígbà tí wọ́n parọ́ fún pé o ò dó ẹlòmíì. Ó tún wá find out, ó wá lè parọ́ mọ́, ó wá fẹ́ máa fi ẹ́ fantasize. Ìjọ tó o bá ti fẹ́ make ẹ̀ come lórí afẹ́fẹ́, lórí fídíò, á wá máa sọ fún ẹ wípé kó o máa fantasize, kó o máa sọ bí the other person ṣe ń dó ẹ, òun ló máa mú òun come. Ó mọ̀ pé irú obìnrin ọkùnrin yẹn, ó ti useless ẹ gẹ́gẹ́ bí obìnrin, ó ti fi ẹ́ wọ́lẹ̀, ó ti sọ ẹ́ daṣẹ́wó, ó ti sọ ẹ́ di àṣànà kúnakúnà lórí kíni? Ó ti léyàn tó dúró tiẹ̀. Ìwọ náà sọ pé èèyàn yìí o, ipe òun ló open ojú ẹ, òun ló ṣe gbálá, òun ló ṣe gbòdò, ó wà ń bẹ̀ fún ẹ bò nítorí ojú kòkòrò, nítorí ẹ ti rá ọmọ aráàlú òyìnbó, Ó wá parọ́, ó wá lọ rẹ́lòmíì, ó wá pa onítọ̀hún, tún wá dé láti ìlú òyìnbó, ó dẹ̀ wà nínú relationship yẹn, ó wá dó ẹ lẹ́ẹ̀mejì. Ó tún wá parọ́ fún pé o ò ní relationship until ìgbà tó find out. Ó tún wá sọ fún ẹ ń sìn pé ó fẹ́ fi ẹ́ lẹ̀ kó máa lọ. Ó tún wá sọ pé kí ló fẹ́ ṣe, kí ni nǹkan tó fẹ́ ṣe, ṣo fi pẹ̀lú ọkùnrin yìí lè fẹ́ ẹ ni? Ó máa máa lò ẹni, kò lè fẹ́ ẹ. Tó bá ó máa máa lò ẹni tí ò bá síjà, tí ò síta, tó ti torí owó àbí torí ipò àbí torí bóyá èèyàn kan wà ní òyìnbó tó fi relationship tó nílẹ̀, ẹni tó filẹ̀ lọ bá yẹn, ó máa padà fi ẹ́ lẹ̀ nítorí àrò pé tó bá jò náà ni bó ṣe máa ṣe nìyẹn. So ó tún wá lọ tiẹ̀ ń sìn, ó tún wá ní, "Àǹtí Yínká, kí ló lè ṣe?" Kò sí nǹkan tó lè ṣe ju pé kó jẹ́ kó máa lọ, torí bọ̀bọ́ yìí ò lè fẹ́ ẹ. Ó máa máa lù ẹ́. Ẹni tó ti ń sọ fún ẹ wípé, tó ti ń fantasize pẹ̀lú ẹ wípé kó máa sọ bí wọ́n ṣe ń dú ẹ, bẹ́ẹ̀ ni òmíì ṣe ń dú ẹ, kóun lè máa fi damira. Ó mọ̀ pé ó useless ẹ gẹ́gẹ́ bí obìnrin, ó mọ̀ pé kò kà ẹ́ kún, ó mọ̀ pé ó belittle ẹ gẹ́gẹ́ bí obìnrin, ó mọ̀ pé ó ti gba self esteem lọ́wọ́ ẹ, ó mọ̀ pé ó ti gba prestige lọ́wọ́ ẹ, ó mọ̀ pé ó ti gba dignity lọ́wọ́ ẹ, ó ti gba integrity lọ́wọ́ ẹ. Fún ọkùnrin tó bá sọ bẹ́ẹ̀. I was telling somebody pé mo ní mo rọ́kùnrin tó ń sọ fún ìyàwó ẹ̀ pé kó máa imagine pé èèyàn kan ń do lọ́wọ́. Mo rí ọkùnrin tó sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀. Èní mo sì ń sọ fún partner mi pé ó máa ń sọ fún ìyàwó ẹ̀ pé máa imagine pé èèyàn kan ń dó ẹ lọ́wọ́. Tí yẹn bá ti wá ń sọ síta, ìyẹn ló máa jẹ́ kóun kí ara ẹ̀ máa move láti máa dó ìyàwó ẹ̀. Orí burúkú ni. Ìyàwó yẹn gan lè máa mọ̀ pé orí burúkú ni nígbà yẹn. So gbogbo ọkùnrin tó bá ti mọ̀ wípé o ní relationship, tó dẹ̀ fẹ́ máa fantasize pẹ̀lú relationship yẹn wípé máa sọ bí ẹlòmíì ṣe ń dó ẹ, ìyẹn ló máa jẹ́ kó ara tiẹ̀ move, ó ti sọ ẹ́ dìdàkudà. Relationship yẹn ò lè work. Bá já pé 20 ọdún láyé ẹran ògún ni, kò sí bó ṣe lè pẹ́ tó, bẹ́ ṣe lè pẹ́ fúnra yín rí. Nǹkan tó máa fi ẹ́ ṣe náà ni a máa fi ẹ́ damira. Ó dẹ̀ tuntun fẹ́ tú ẹ sílẹ̀, ẹ tún fẹ́ forí ara yín sí. Ṣẹ́yìn obìnrin kan, ṣẹ́ẹ̀ kí n ronú ni? Ṣẹ́ẹ̀ kí n ronú ni? Tẹ́ ẹ̀ bá ti ní àmójúkúrò wípé nǹkan tó da ò sí láyé, bó bá fẹ́ rárá lénìí, bó bá fẹ́ Mr Nigeria lénìí or Mr World lénìí, tó bá máa fi bọ́ta, wàá tún rí Mr Universe tó tún máa fine ju Mr World lọ. Tó o bá ti lè gba kám, kó gba nǹkan tọ́lọ́run ṣe fún ẹ, kó gba kádàrà, wàá máa dókó tí ò yẹ kó o dó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló wà tó bá rí fine boy báyìí, ara wọn máa gbọ̀n ni. Tí fine boy yẹn ò bá dó wọn báyìí, ó máa dàbí pọ́n fẹ́ kú. Àwọn obìnrin míì wà bẹ́ẹ̀. Tó bá rí ọkùnrin tó fún, tó bá do wọn, tí ọkùnrin yẹn go bá dó wọn, ayé ọkùnrin yẹn gan máa bàjẹ́, torí wọ́n máa finú ṣépè fún ọkùnrin yẹn ni. Àwọn obìnrin náà wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa ní àmójúkúrò. Ẹ jẹ́ ká máa gbé ọmọlúàbí síwájú ṣáájú owó. Ọmọlúàbí ṣáájú owó, ṣáájú mi ní pé kọkùnrin má fine, but ọmọlúàbí ṣáájú owó, ṣáájú ẹwà. Tó bá ti lọ gbé ẹwà àti owó ṣáájú ọmọlúàbí, sẹ́ra mọ́ ló máa gbé, wàá máa bọ́ sọ́wọ́, wàá máa kó sọ́wọ́, wàá gbà. Tó bá ti lọ gbé afẹ́ ayé, ibi téèyàn wà abroad, tó bá ti ń gbé síwájú, tó wu ọmọlúàbí, tó gbé ọmọlúàbí síwájú, ó máa bọ́, ó máa kó sọ́wọ́ ni. Wọ́n á máa gbá ẹ báyìí, gbá ẹ báyìí ni. Wọ́n á máa sọ fún ẹ wípé kó o máa sọ wípé bàbá mi ń dó mi lọ́wọ́. Ìyẹn lára tí wọ́n fi máa move. Irú ìtàn ṣe fún ẹ ń sìn, wọ́n á máa sọ wọn pé máa sọ bó ṣe ń dú ẹ, bẹ́ẹ̀ ọkùnrin míì ṣe ń dú ẹ, òun lára tí ẹ fi máa move. Ó dàbí obìnrin kan tó sọ fún mi lánàá, tó send voice note sí mi pé nígbà tí kò sówó, ọkọ òun ní kóun lọ máa ṣaṣẹ́wó, àwọn fi ń jẹun. Ó nígbà tówó tún ti dé, ọkọ òun tún sì máa ń bi òun wípé ṣé òun sì máa lọ dóko níta náà, pé tóun bá fẹ́ ṣe kóun ṣe. Ó mì pé ọkùnrin yẹn ti fi ń fantasize ni, kì í ṣe pé bóyá owó. Mi ní pé kò sí fantasy, bá àwọn fantasy kan wà tẹ́ pé ó belittle obìnrin, ó belittle obìnrin, ó slap obìnrin, ó bayé, ó jẹ́ kó obìnrin dàbẹ́ ni pé kò ní dignity, kò ní any pride, kò ní any integrity bó ṣe wù kó rí ní àwọn fantasy kan. Irú ẹ̀ ni wípé kí ọkùnrin mọ̀ pé ó ní boyfriend, ẹ dẹ̀ ti dóra yín, kí irú ọkùnrin yẹn wá fẹ́ dó ẹ, kó wá máa sọ fún ẹ pé máa sọ, máa wò pé ẹni tó ń dó ẹ yẹn ló ń dó ẹ, kò ń ṣe mí, máa sọ fún mi bọ́n ṣe ń dó ẹ. Àbí kọkùnrin mọ̀ pé ó ti ní problem pẹ̀lú bí incest rí lẹ́yìn, kó wá máa sọ pé máa sọ pé daddy mi ló ń dó mi, daddy ló ń dó mi.
Ọ̀ ẹ̀ kọkùnrin máa sọ fún ẹ pé kó máa ní ọ̀gá ẹ̀ níbi iṣẹ́ ló ń dó ẹ. Olórí burúkú ọkùnrin ló ń ṣe bẹ́ẹ̀. Irú fantasy yẹn, fantasy pé wọ́n sọ obìnrin daṣẹ́wó, wọ́n belittle obìnrin, wọ́n sọ obìnrin di ẹni tó wà classless ni. Ẹ bá fẹ́ ṣe fantasy, ẹ lọ sí strippers club. Ẹ bá fẹ́ fantasize, ẹ lọ jáde, ẹ lọ ṣe oríṣiríṣi bọ̀ pé kò ṣe pé kó máa fantasize ẹni tó ti dóyàwó ẹ rí, kó wá máa ní kíyàwó ẹ máa sọ wípé wọ́n ó ń dó ẹ, kó lè jẹ́ kára tiẹ̀ máa le. Àbí ìyàwó ẹ wọ́n ti rape ẹ rí, kò ní kó máa imagine pé wọ́n ń rape ẹ. Nǹkan ìbànújẹ́ tiẹ̀ ni kó máa fi imagine kára tiẹ̀ lè máa le gẹ́gẹ́ bí ọkùnrin. Òṣì ni. So madam, tẹ́ ẹ̀ bá jẹ́ kọ́kùnrin yìí kó máa lọ, kò sí nǹkan tẹ́ lè ṣe. Eléyìí ò ní yín fẹ́, ó kàn fẹ́ máa fi yín fantasize ni. Kò sí nǹkan kan tó fẹ́ fi yín ṣe. Ẹ pé òun ò ní, òun ò lóbìnrin yẹn, ẹ má tanra yín. Kò sẹ́ni tó wà nílùú òyìnbó tí ò ní róbìnrin. Èlò náà ń tà? Mẹ́ta 10 kọ́bọ̀ ní, mẹ́ta pọ́n nǹkan ni. So ẹ má tanra yín, ó fẹ́ máa lò yín ni. Òṣì tó fẹ́ máa fi yín ṣe ni pé kó máa fi yín fantasize, kó máa rò lọ́pọ̀, kẹ́ máa sọ fún pé bọ́ ṣe ń do yẹn náà dẹ̀ máa sọ láì ṣe ọmọdé. Ẹ lọ yíwà padà, ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ yé belittle ara yín, ẹ yé pa integrity yín, ẹ yé pa self esteem yín. Irú ẹni tẹ́ ẹ lé lọ nítorí ọ̀rọ̀ ìlú òyìnbó, a bird at hand ó worth more than millions in the bush. Ẹni tó wà ní sàkání yín, ẹ filẹ̀ nítorí ẹni tí ẹ mójú máa yí ẹ tó wà nílùú òyìnbó, torí pé ẹ ti gbé ọrọ̀ ayé, material things, ẹ ti gbé ṣáájú ọmọlúàbí. Oore pé aṣiwèrè gbàgbé oore. Ẹni tẹ́ ló mú ojú yín, tó ṣí ojú yín, ẹ pátì nítorí nǹkan tí ẹ ò rí. Ẹ fi rírí lẹ̀ ń wá àìrí kiri. Ẹ̀yin obìnrin, ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ lọ yíwà padà tẹ́ bá nírú ẹ̀ nínú. Sabarikolo.com. Ẹ káàárọ̀, ire o.